Ẹ lè sá lọ.
Ẹ má dà wọn lóhùn.
Bájà yín bá pógún ọdún ní ayé ẹ̀rọ ògún ní í ṣe.
Wọ́n mọ̀ pé ogun yàtọ̀ sógun. Oògùn sìrẹ́ kì í ṣẹgbẹ́ ogun.
Bẹ́ẹ̀ni.
Àtógùn àtògùn méjèèjì ní ayé náà.
Ìyá ní àgùn bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́gun ọba wa o, ọmọ tó gún lè bí nìkan ló lè má sùn wọn.
Ògún gbọ́.
Alákọ̀ọ́bí ògùn wòmí sórí tá a bá pàjánàkú ká mú wẹ̀ ká fi tilẹ̀ bàbá ńlá kó àjànàkú ò ní fojú kan ní kó má sáré tiwotiwo.
Bẹ́ẹ̀ni.
Májàdúró àdìmú agbó àdìmú atọ́ erin dìmú erin yàsó ẹ̀fọn dìmú ẹ̀fọn yàgbọ̀n ọ̀gángan náà lára ké sọ̀rọ̀.
Mọ́nà lẹ́yìn ọ̀tọ̀.
Ìyá mi, kí ni màá jẹ? Ebi ń pa mí.
Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi, ọmọdé mọ̀ burú nínú igbó ìta ni mo rí tí mo fẹ́ ké sí níwọ̀n àtọ̀ ọ̀jẹ̀ kò burú.
Bó o tiẹ̀ ní ohun tí ó jẹ, ohun tí ó jẹ yìí ti dé.
Ọ̀dà báyìí ẹ má gbìyànjú àti gbéra o, tẹ́ ẹ bá gbéra. Ìbọn mi ti pààyàn tó pọ̀ o, yìí sì fẹ́ pààyàn lónìí. Káyìí sọ̀rọ̀ mọ̀ dáadáa, á jẹ́ pẹ́rù bàbá mi tó lè kàn sí mi.
Ẹ̀ tó o bá lè sáré, ìbọn yìí yóò lè sáré ju ọ lọ.
Òní kúrò, òní kúrò, sọ ọ̀ya wèrè lẹ́wẹ̀rẹ̀ òní kúrò ń sọ.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló lẹ fi bọ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀nà sásàlà fẹ́ mi wá ní. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló lẹ fẹ́ gbà báyìí?
Ẹ wo ẹja
Ẹja gbà báyìí, ẹja gbà báyìí, ẹja gbà báyìí.
Ẹ padà sẹ́yìn kò síbi tẹ́ ìgbà tẹ́ kò sọ́wọ́ kú.
Sọ ọ̀ya wèrè ayọ̀ ẹ̀ ní kúrò ẹ bá sọ̀fọ̀ mi.
Bàtà mi bá pẹ́ láyé ńkọ́.
Ẹ̀rọ ògùn ni yín.
Ẹgbẹ́ ẹ̀sìn ẹ̀jẹ̀ rẹ̀ ògùn ẹ̀jẹ̀ tó bá lú ayé kò sẹ́lẹ̀ ìtẹ́ ẹ̀jẹ̀ bẹ̀ tí ò dá o.
Ẹ wo ẹ wo.
Láyìn ikú pa yín àìsàn tó yín dè kí láti báyìí.
Tó ẹ̀yà wèrè tó mọ̀jà wọn lọ mọ̀jà wọn lọ.
Bó o bá sáré wọ́n sì gba orí rẹ̀ bó o bá ilé sáré bó o bá sáré
Ẹ wo ẹ wo Ọ̀pàkàbọ́lá kàdárọ̀ ọ̀pàkàbọ́lá kàdárọ̀ afọ́jú ewúrẹ́ òun là á tà orí mi ń gbáyé ṣùgbọ́n kò sí níbi igi pààyàn.
kó pa ọ́. Ẹ má pààyàn.
Ẹ jẹ́ àmọ́ kó wọn là.
Ókè ẹ dàgbà ókè ókè bí ẹ bá sáré wọ́n sì gba orí yín. Ẹ bá sáré.
Ẹ bá lọ gbìyànjú àti jọmọ wèrè. Àbí ń fọ yín lórí ní bájínátù mi sì fẹ́ mẹ́jẹ̀.
Ẹjọ́ orí yín ó pé o. Èyí tó bá ta sí àgẹ̀rẹ̀, ó tasẹ̀ sọ́run alákejì nù o.
Ariwo yín ti ń pọ̀ ju tèmi lọ o.
Ẹjọ́ orí yín ó pé o. Èyí tó bá ta sí àgẹ̀rẹ̀,
Ẹ̀
bàbá mi kú ni.
ya wèrè.
Èyí tó bá ta sí àgẹ̀rẹ̀, ó tasẹ̀ sọ́run.
Aládàá kí wọ́n ti bọ́ọ̀dẹ̀. Apẹ̀rẹ̀ lóògùn pọ̀ ló ń gbé kiri.
Ìdákun jẹ́ ń sọ fún ọ sórí gbogbo ètò ń bá mi sọ̀hún ẹ̀yin etí mi ní bọ́ sí o tó ń wà jọ ń gbà lọ́wọ́ rẹ tí ó pè tó ti gbọ́ ẹ ẹ́ àbọ̀ ọmọ gbọ́n tó ń bá mi sọ.
Wò ó Àwẹ̀lé, kò sí tó ṣe o, bó wù ọ́ kó o máa mú kó o máa mì, torí owó tí mo kó fún ọ níjọ́ kìíní àná, owó àjọ tí mo kó fún ọ gbẹ̀yìn, mo ti fi owó òun lé lórí o. Bó sì wù ọ́ kó o máa pariwo, kò sí owó tí ń san.
Owó òkú wo ló fi lé mi lórí? Owó kankan lé lórí fún mi o. Kò ní gbowó rẹ lọ́wọ́ kò ní sọ.
Àwẹ̀lé Àdùkẹ́, èmi ló wá dé.
Ó bàbá,
Ṣé nítorí owó tí ò tówó, owó àjọ àbí kí ni mo gbọ́?
ẹ bá ń bẹ́ẹ̀ ni owó àjọ ni bàbá.
Ó mà ṣe o, lẹ fẹ́ jẹ́ kó dájà lẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Abẹ́ kì í ṣọ̀rẹ́ mọ́.
À ń ṣọ̀rẹ́ bàbá.
Ẹ ṣọ̀rẹ́.
Ẹ gbà wá o, ẹ gbà wá o. Adùkẹ́, Àwẹ̀lé, ìyá yín lẹ wà. Ogun ti wọ̀lú o.
Ogun ewé.
Ẹ gbà wá o.
Ẹ rìn síwájú. Ẹ dúró. Orí burú ni. Ta ló ní ẹ máa sáré? Ṣé ẹni tẹ́ bá fi lè sáré? Ẹ ó yẹ ẹ tó. Ẹ tó. Orí rẹ burú. Ó yá ẹ ra máa Ẹ sọ. Mo ní sọ. Orí rẹ̀. Orí ìyá mi o. Orí rẹ̀. Kí ló tún ṣe wẹ̀rẹ̀? Mẹ́rẹ̀ orí rẹ̀ ò pé. Àbúrò èrè ni ọbẹ̀ sá wèrè. Ọbẹ̀ fi kú ṣèbàjẹ́. Eléyìí.
Ìyá mi.
Ẹ jókòó yín náà ibi táwọn.
Ẹnu ọbẹ̀ ẹnu ọbẹ̀.
Ẹ jókòó yín náà ibi kalẹ̀ sí. Àdùkẹ́ kọ́ Àyìnlá ni ìwé tún mọ̀ yẹn nú gbẹ̀kún tó wà yìí. Sóòsì èrè. Ilé ẹkú níbi tẹ́ wà níbi tẹ́ gbé jẹ́wọ́ ọ̀nà. Bẹ́ẹ̀ bá sara jẹ́jẹ́ okùn ẹ̀mí yóò sì wọ́n lọ já.
Bàbá ẹ dákun, ebi ń pa mí, mo lè kú síbí.
Àyìn ọbẹ̀ jẹun kí láàyà ń sẹ́nu bà mí ó jẹun tó yọ nísìnyí.
Adéṣẹwà ọmọọba orí adé á gbé ọ. Ní bàjẹ́ fún ẹ láéláé. Adéṣẹwà, kò sí gbogbo ìgbà tí bá ti ń rí ọba yìí ṣe ni máa ń dùn. Ó wàá béèrè pé kí ló fà á tí mo fi ń dùn sí ọ. Ó jèrè Adéṣẹwà, ọmọ gidi ní ọ, ọmọ tó ṣe é mú yangàn láwùjọ ni. Torí láti ìgbà tí mo ti wà lórí àpèrè yìí mi ò gbọ́ ń gbòòrò rí pé bó ṣe ń rìn sọ́tún tó ń rìn sósì wàá bà mí lórúkọ jẹ́. Aráàlú wa sọ pé ṣé bọ́mọba náà ló ń ṣe rádaràda yìí. Lọ́la pò wá ṣe bẹ́ẹ̀, alálẹ̀ á wà pẹ̀lú ọ. Ò ní ṣìṣe, ò ní fẹsẹ̀ kọ.
Kábíyèsí, ẹ yóò mọ wípé ọmọ ò lè bá ìpèlè bàbá rẹ̀ kó ṣaṣọ dá.
Ẹ á dà fún ẹ. Òwe ló ń pa yẹn o.
Kábíyèsí.
Adéṣẹwà. Olórí. Ṣé bí àwọn Yorùbá ṣe pa òwe wọn nìyẹn? Báwo náà ṣe ń fòwe? Àwọn àgbà ní ọmọ kì í bá ìpele ìyá ẹ̀ kó ṣaṣọ dá.
Olórí, ṣé wàá rí pójú ṣe tí ẹ kó máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ló ṣe ń ṣe yìí.
Iṣẹ́ tó yẹ kémi máa ṣe. Nígbà tó pòwe yẹn kí ló dé tẹ̀yin ò sọ fún wípé bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń pa.
Mo fẹ́ kó o dé bá mi lẹ́nu ẹ̀ náà ni. Ẹ á dà fún ẹ.
Kábíyèsí, adé apẹ́ lórí yín. Bàtà apẹ́ lẹ́sẹ̀ yín. Ẹṣin ọba jẹ òkú pẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yẹn wá jẹ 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 á di abẹ́rẹ́. Kábíyèsí o, ẹni bá ní ẹ má lo ìgbà tí yín, àwọn alálẹ̀ àmúmọ́ra ni o.
Bẹ́ẹ̀ ni, àṣẹ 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 wà.
Ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Kábíyèsí, ọ̀rọ̀ kan ní mo torí ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ kí n tó máa gbówè tí Adéṣẹwà ń pa.
Ṣé àwò?
Kì í ṣe nǹkan tó le. Mo kàn ní ṣeré lọ nú oko pé kí n tẹ̀ la wo àwọn ẹrú kí n wo ibi tán bá iṣẹ́ oko tí a gbé fún wọn dé o. Mo ti ń rò lọ wípé òṣùpá mélòó làwọn ẹrú yìí máa tó pa oko ìtàn. Mo kàn ń dá gbogbo ẹ, mo kàn ń dárò, mo ń wò sọ́sùn, mo ń wò sọ́sùn. Kábíyèsí, ní ìyàlẹ́nu tí màá wọnú oko, wọ́n ti bà oko jẹ́.
Olórí, kí ló wí?
Kì í ṣe pé wọ́n, kábíyèsí, pé wọ́n ti pa gbogbo Akíntọ́lá àga gbogbo ẹ̀ náà wọ́n ti gbó sọ́hùn, wọ́n ti gba gbogbo ẹ̀.
Olórí, ó dẹ̀ kọ́kọ́ kó mi láyà sókè.
Kí náà wàá fẹ́ bàjẹ́ inú oko ńgbà ṣe pàtó. Wọ́n ti ro oko gbogbo ẹ̀ tí mọ́ fe. Wọ́n ò pé àwọn ẹrú yìí máa gbìyànjú o. Kódà wọ́n fọmọ yọ. Ìyẹn mo ní fi tó yín létí kábíyèsí.
Olórí. Ó mọ̀ pé Yorùbá sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní ìwà èèyàn kọ́kọ́ ní kó tó wà wúre. Téèyàn bá ń kóyàn rìn ní méjì mẹ́sàn-án mẹ́wàá, bẹ́ẹ̀ ni ẹ bá ti dá sọ́mọ tó ń kórìn, á sùn á fọkàn balẹ̀, kò ní sí wàhálà.
Ọ̀rọ̀ lẹ́sọ̀.
Ẹ ká olórí, bá a ṣe ń ṣe sọ́wọn ẹrú wọn ò gbọ́dọ̀ ṣe ohun tí ò dá pẹ̀lú wa. À ń gbìyànjú jíjẹ mímu wọn àjẹ́ ó pasẹ́ ẹ kí ni wọ́n fẹ́ fi ṣe ohun tí ò dá sí wa.
Ìrọ̀rùn ni.
Bá a bá sí ń bẹ̀ wọ́n á ti ṣe.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́,
Kẹ́ ẹ kọ́ mi bọ́ ṣe ń pẹja, mi ò fẹ́ kẹ́ ẹ kọ́ mi lẹ́ja jẹ mọ́. Oko tẹ́ máa ń gbé fún àwọn géńdé márùn tí wọ́n ń ro fọ́jọ́ márùn, èmi nìkan lè rò.
Oko tí àwọn alágbàro márùn bá ro láàrin ijọ́ márùn, ìwọ ro ńjọ́ méjì.
Mo lè ró bàbá. Wọ́n rò.
Wo bẹ́ẹ̀ bá fẹ́ gbàwọn èsúrú lẹ̀ dọ̀bálẹ̀ fún yẹlẹ́sù, bẹ́ẹ̀ sùúrù bá dọ́wọ́ yín tán ẹ̀ rànjú kankan ni o. Ọ̀dà ẹ̀ dákun, bó o lára ìyá rẹ.
Kí n lè túbọ̀ rówó tọ́jú wọn, òun mo ṣe ní kẹ́ ẹ gbóko fún mi ro, kí n lè túbọ̀ tọ́jú wọn kára wọn lè túbọ̀ yá dáadáa.
Ǹdẹ ǹdẹ, ojú ní lójú sáà oko òdí àgbọn ni mo fẹ́ ro, torí mo fẹ́ wọ́n bá ń gé gbogbo àgbọn bẹ̀ta. Àmọ́ àwọn òṣìṣẹ́ pọ̀ lọ́ọ̀ mi báyìí tí wọ́n ń ṣiṣẹ́ lọ, àwọn kan ti pàjùbà, àwọn kan gbèsù, wọ́n gbègẹ́ lọ báyìí tí mo fẹ́ sanwó fún wọn. Bọ́ bá di ní ìparí ọ̀sẹ̀ padà wá, n ó fún ọ lóko àgbọn nǹkan lọ rí ro. Àmọ́ tíyá rẹ tí iyùn adé,
Ó baálé mi.
iyùn ìwọ́dà ìwọ́dà, ẹ dákun dákun ìwọ́dà. Ìyá rẹ̀ ó gbádùn. Bí wọn náà bá dàgbà tó bá dùn, ọmọ tọ́jú wọn náà. Bẹ́ẹ̀ ni bókété bá dàgbà tán ọmọ ọmọ ẹ̀ ní mu. O rí ìyí tí mo fẹ́ fún ọ. Mo bùn ọ ní ohun ọ̀yá o. Kò sì dí oko tó bá ń ro kò di lọ, kódà kìí ṣe owó iṣẹ́ rẹ lọ́ọ́ rẹ fi tọ́jú ìyá rẹ, yóò dáa fún ọ.
Iwájú lọ̀pẹ́ ibi tí yóò máa ré sí, ọwọ́ yóò máa ròkè.
Àṣẹ àṣẹ ọ̀dà àṣẹ o. Máa lọ o, yọ yìí ọ o. Bọ́ bá di ìparí ọ̀sẹ̀ kọ wá ọgbọ́. Ọ̀rẹ́ mi dákun mọ́ bínú o.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ó rí ilé ayé tá a wà yìí, á dà á lẹ́ẹ̀jọ́ kan. Bá a ṣe wáyé páàrí láàrin. Ẹran tó wà mo gbọ́dọ̀ dán lóhùn.
Bí ìyàwó ẹ ṣe ń wọlé tó ń jáde, mo sáà wò pé ah, kí ni ó ṣẹlẹ̀ ni? Mo sì mọ̀ pé arákùnrin tó wà hùn, bó ṣe wọ bí yìí, ẹ̀rìn ni ó bà jáde.
Bẹ́ẹ̀
Ó rẹ́rìn fún mi, orí mi mọ́ ọ dáadáa.
Ó yá máa ṣàánú mi. Àákan ti lọ́lárí tí wọ́n ti ní káwa ó tó ní iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀ lókùn tó tẹ̀lé ẹ lẹ́yìn nísìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Béèyàn sì làlàlà tó lu bí ẹlẹ́wẹ̀ òbí tí ó bá ṣe dáadáa, ìwà tó bá wù ayé ọmọ wù.
Bẹ́ẹ̀ni.
Kí láǹfààní owó tá a ní sẹ́nìkan kan ọ̀jà àǹfààní inú ẹ̀.
Kí láti wà mú wáyé?
Kí là á mú lọ ọ̀rẹ́ mi? Àmọ́ ẹran tí wọ́n gbélé ò jẹ́ kankan bẹ́ẹ̀.
Mo kúkú ń jẹ, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ń bẹ̀ mo sáà ń wò pé ah, ọ̀rẹ́ mi kò lè yí padà láìláì.
Máa jẹun tó bá wù ọ́ lọ́ọ̀dẹ̀ mi èé ṣàjòjì o, bẹ́ẹ̀ mi bá dọ́ọ̀dẹ̀ rẹ wọ́n jẹun tó wù mí o, bó ṣe jẹ́ mo wí fún ọ o.
Kí la wà fúnra wa fún? Nǹkan kan náà gbogbo wa á ti di kan. Ẹnà ó yí tíkátíká o.
Iyùn adé, ẹran ẹtù tó yí máta lọ́tọ̀ ń tó gbé abọ́ rẹ̀ mi, wọ́n jẹ ẹran dáadáa.
Ọ̀rẹ́ mi àgbélé tán.
Mo gbọ́dọ̀ mọ mú lé mi lọ wa, bẹ́ẹ̀ mi náà bá dọ́ọ̀dẹ̀ rẹ mo ṣàlejò. Ọgbọ́n.
Ayé nǹkan kan náà.
Ó ṣe yé mú. Ìyá ni
Ìyá yìí
ó tó délẹ̀ ló sì dé.
Ọmọ pé bí ìyá rẹ̀ rí nù.
Tó tàkì sí láàjì.
Wò ó mi sórí ọwọ́ ju ìyá máa ṣe díẹ̀ díẹ̀ ọgbọ́n báyẹn kán mọ́ mi ń wájú. Ìyá tí ó bù ọ́ o. Kí ló dé tán nǹkan fún?
Lọ́ọ̀fẹ́ gba kí n sí láàjì.
Àmọ́ mọ̀ pé yọ́. Aláyé gbà tí èsè pé irú là ń fún yín jẹ láàfin ẹ sáà ń jẹun. Ẹ ìwọ bọ́ sí àyìn.
Gbogbo ẹ̀ wá bẹ́ẹ̀.
Ìwọ náà kọ̀ fún mọ́ tó ń ṣe.
Gbogbo kí nǹkan dábàá.
Ó ti yí ọba ní ìsìn.
Ẹ dákun ẹ ṣe mi.
Ebọ́kùnrin nìwọ, èyí ló wú gidi.
Ọkùnrin sí láàjì.
Obìnrin ṣiṣẹ́ kárakára ń bẹ̀rẹ̀ tó àgùn bọ́. Níta ń jẹun sí gan ò tí ẹ̀ fẹ́ yé èèyàn. Kábíyèsí gan sunwó ná lórí oúnjẹ yín ni mo ti ní wọ́n máa fún ilé jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tàbí kẹ́ ẹ máa jèrè, kábíyèsí ò ní dáhùn.
Yóò jẹ́ yé ìdọ́pẹ̀ láyìí láyìí, ó kàn sanra sí yé ìjọ lọ́ba lọ́rùn ni.
Gbogbo àwọn kéèyàn máa ṣe rádaràda báyìí èmi èé fi gbogbo ara fi ṣe ń gbèjì nígbà tí èsè pé rú là ń fún yín jẹ.
Ọkùnrin ni ẹ́.
Ṣé rú lè ń jẹ ni è? Mo ti sọ.
Fún kábíyèsí wọn máa fún ilé ìjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí kábíyèsí wọ imú bírí, wọ́n máa tọ́jú ẹ̀yin ẹrú bí ìgbà tí wọ́n ń tọ́jú ọmọ. Oúnjẹ tó lórí ń jẹ láàfin wọ́n máa fún yín jẹ. Tòun ti bẹ́ẹ̀ ní ṣiṣẹ́ lóko, ibi tí kò bá yẹ yín jẹ́.
Àdúgbò ní bàbá ọmọ lójú.
Mọ̀ rọra ń bẹ̀ wọ́n, mọ̀ rọra
Àṣàkẹ́, kí ló dé? Kí ló ṣe ọ́? Ọ mọ̀ wípé tá a bá tètè dé ààfin, á lọ sí nǹkan tá a ṣe kíákíá, á sì mọ̀ fi yíyan sí i.
Ọ̀rẹ́ mi, ṣé ìpín la fẹ́ pélé ní àbáyọ̀ mọ́? Ṣé báwọn kan lọ́lọ́run dá sípò ọmọ ọba àti sípò ọlá? Ó ṣe wá jẹ́ pé ipò ẹrú lọ́lọ́run wá dá wa sí.
Òótọ́ ọ̀rọ̀ ló kù sọ, àmọ́ gbogbo wa kọ́ la dàbí ọba, gbogbo wa kọ́ la sì dàbí ọmọ ọba. Ó mọ̀ wípé adúró àyànpín akúnlẹ̀ àyànmọ́, àwa délé ayé tán, ojú wa kán gbogbo wa.
Ìjọ kan lè lédùn àwùjọ wa lóko ẹrú yìí.
Àdúrà tá a mọ̀ gbà ní wípé ní ọjọ́ kan ní ìjọ kan kí lédùn àwùjọ wa kúrò nípò ẹrú.
Ṣé Èdùmàrè.
Elédùà má jẹ́ ká fi dàrú.
Kó lórí má gbóná, kọ́mọ bá má gbóná, kí ẹ̀mí kábíyèsí ògùn. Elédùà má jẹ́ káàfin gbóná mọ́ wa. Elédùà má jẹ́ kí nǹkan burúkú ṣe kábíyèsí.
Wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n ṣe ń tọ́jú wa báyìí kọ́ làwọn máa lọ síwájú sí ni.
Elédùà má jẹ́ káàfin gbóná mọ́ wa.
Kí nǹkan burúkú má ṣe wọ́n,
Elédùà má jẹ́ kí nǹkan burúkú ṣe kábíyèsí.
wọ́n rí jẹ.
Ọ̀gáre akínigán akínigán kúṣẹ́. Ìwọ ń tiẹ̀ ẹrú ẹ̀ lélẹ́yìn ni.
Bàbá, kì í kúkú ṣerú mi, àmọ́ òǹgbẹ ló ń gbẹ mí bàbá. Bàbá dákun ẹ̀ sì fún mi lómi mu.
Òǹgbẹ ń gbé ọ.
Bẹ́ẹ̀ ni.
Kìí ṣe ń tó le, ẹ̀yọ́ mi náà ó ṣe mú fún ọ.
Bàbá, ẹ̀yọ́ bíi bó.
Jẹ́ ń gbẹ́rù jáde kí n fa mi sí ọlá.
Bàbá, ẹ ṣàánú wa.
Bàbá, ẹ wò, òǹgbẹ ò gbẹ mí, ebi ní ń pa mí. Ẹ bá àwọn oúnjẹ díẹ̀ kí ní nǹkan fìdí kùn.
Ebi ń pàwọ́ kí n wá lọ gbégbó oúnjẹ, kí n bọ́ owó oúnjẹ lọ. Kò burú bọ́ bá ṣe pé sẹ́kítọ̀ yìí lára já, ebi ò ní pàwọ́ náà. Sọ orókò bàbá lọ́mí, ibẹ̀ lẹ́rọ̀kọ̀ délé mi. Bẹ́ẹ̀ ni wàá fi lọ́rùn lẹ̀.
Ayé kò tán.
Àyà wa. Ayọ̀lá sákì o. Ẹ̀rọ ìyá mi.
Èwo làwọn eléyìí ṣe ń bi tí wọ́n wà?
Sáà méjì ọ̀run. Olórí ibú làwọn èèyàn sẹ́ẹ̀rí nǹkan tí mo kàn gan ní ni pé báwọn bá ti ṣiṣẹ́ bí ìṣẹ́jú 5 báyìí bí wọn ó ṣe kóra àwọn méjì lọ bẹ̀rù. Ẹ sì àmọ́ wò wọ́n o. Wọ́n ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe rí wọn tó kú ọkà bàbá lánìí ní ọ̀rọ̀.
Àdúrà ta náà ń ṣàdúrà fún? Ó wà lè sọ yẹn fún mi, ayé kò tọ́.
Ẹ̀yin ìyá wa, ńgbà tó jẹ́ pé àdúrà náà ni máa gba agbára yìí gbà, mo sì mọ̀ pé lórí kó lè da àlàdúrà wọn jẹ́, torí wọn ò lè gbàdúrà kan wọn sá lọ. Bí wọ́n bá sì gbàdúrà kan wọn sá lọ bẹ́ẹ̀ ṣe rí wọn, ẹ̀mí wọn ò dé.
Ẹ Ayínlá, kí lè ṣe mí tẹ́ wà yẹn? Ẹ kọjá sọ́dọ̀ àwọn ará yín jàre, ẹrú lásán lásán wọ́n ń gbàdúrà. Ta ní ràn yín ládùúrà gbà? Ta lẹ̀ ń gbàdúrà fún? Níbo làdúrà yín ti bẹ̀rẹ̀?
Ìyá wa, ẹ̀sìn àwọn.
Ẹ kọjá lọ sọ́dọ̀ àwọn ará yín.
Ẹ̀sìn àwò sẹ́ẹ̀rí mọ̀ pé àdúrà tí wọ́n ń ṣe lórí kó lè dáa ni, bó bá sì jẹ́ pàdúrà tí wọ́n ń ṣe lórí wọn lè sá lọ ni. Ìyàwó yẹ kẹ́ jẹ́rìí ẹ̀mí wọn ò dé, wọn ò níbí lọ.
Ẹ wò, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ̀yin ti yín. Èrò tí mò ń bá bọ̀ ni wípé kí n débi báyìí kẹ́ ẹ dẹ̀ ṣíwọ́ kẹ́ ẹ lọ fi sinmi sí àǹfààní. Ọmọ lórí ìtayìlà ṣe ó ti kó báyìí. Ẹ máa roko títí ọjọ́ máa fi kàtàrí kẹ́ ẹ tó máa bọ̀ nílé. Ọjọ́ máa fi kàtàrí.
Àyìnlá, àbí kí ló ṣe ń jẹ́? Kábíyèsí. Dọ́nà èwo lórí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Ìwọ ọdún lásán lásán yìí, ẹ wá ń dààfin láàmú, ẹ yẹ káàfin nísinmi. Gbọ́, wọn ẹ wá ń gbàdúrà, ń gbàdúrà láàfin ẹ̀yin ẹrú. Ìgbọ́rí ń jọmọdé láyé. Tá ń kọ́ yín ládùúrà gbà. Àti pé kí ni kókó àdúrà tẹ́ ń gbà látẹnu tẹ́ ń gbà fẹ́mi ọba ẹ̀yin ẹrú lásán yìí, kí ni kókó rẹ̀?
Kábíyèsí o, àwọn àgbà bọ̀ wọ́n ní ká tó bá ń fúnni lóúnjẹ a gbọ́dọ̀ gẹ̀jẹ̀. Láti wò pé ọ̀rọ̀ yín tọ́ sàdúrà ká sàdúrà fún kábíyèsí tó ṣe bí òun kábíyèsí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, àti wípé ṣé mo pọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ nípò ọlá tó jẹ́ wípé ó yẹ kí wọ́n fọlá gbé ní sókè ni, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ máa ń fọlá já ni wálẹ̀ ni, tí yín ò sì rí bẹ́ẹ̀ la fi rí wípé ọ̀rọ̀ yín tọ́ sádúrà. Àwa náà fi wá ń gbàládùra wípé kí gbogbo nǹkan lé ọba kó máa pọ̀ sí, nítorí tó bá ti ń pọ̀ sí, àwa náà a máa tún rí jẹ́rí mu sí. Kókó àdúrà tá à ń ṣe nìyẹn kábíyèsí.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ohun tó fà á tẹ̀ fi ń gbàdúrà láàfin nìyẹn. Ọ̀dà ṣé wàá rí ìtẹ́ wá ṣe yìí, Yorùbá bọ̀ wọ́n lẹ́ni tó bá dùn yàn nú, èèyàn gbọ́dọ̀ dunnú padà ni. Láti èní yìí lọ, mo wá paláṣẹ fún yín. Gbogbo ohun tó ń lọ tó kù ń ṣe láàfin, ẹ gbọ́dọ̀ bá wọn ṣe mọ́. Wọ́n lọ pọnmi ni o, wọ́n lọ odò ni o, wọ́n ń roko ni o, ẹ nẹ́tọ̀ọ́ àti bá wọn ṣe kankan mọ́. Ẹ máa gbénú àgbàlá yìí, ẹ sì máa jẹ, ẹ máa mu. Pàápàá jùlọ ohun tó bá ń jẹ, tó lórí ń jẹ, tọmọ bá ń jẹ, òun lẹ́ẹ̀ máa jẹ. Àṣẹ ni mo pa.
Ọ̀rẹ́ mi o, ọmọọba ọmọọba.
Kí ló ṣẹlẹ̀?
Dákun, mo fẹ́ bi ọ́ ń béèrè kan.
Wọ́n bí mi kébì dùn.
Ọ̀dà mo jẹ́rìí rẹ̀ bẹ́ẹ̀. Ṣé kábíyèsí lóògùn fáwọn ẹrú ni tí wọ́n sá lọ láti ìjọ yìí?
Bàbá mi ò lo nǹkan fáwọn ẹrú rẹ̀ o. Bàbá mi ò lo nǹkan kan fún wọn o.
Ọ̀rọ̀ táyìnkẹ́ béèrè òótọ́ ọ̀rọ̀ ni o. Kí ló dé tó jẹ́ wípé àwọn ẹrú bàbá rẹ̀ wọ́n máa ń tàsé àgẹ̀rẹ̀ káàkiri? Kódà wọ́n máa ń dábàá wa, wọ́n tún máa ń kọjá àbá wa. Kò sì sí ètò sá lọ́nu wọn, wọ́n ó lọ, wọ́n ó tún padà wálé.
Sẹ́ẹ̀rì ẹ̀yin ọ̀rẹ́ mi, kò sí kankan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá mi ò ṣe kankan sáwọn ẹrú rẹ̀ o. Ìwà rẹ̀ dáa sáwọn ẹrú rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Túmọ̀ bínú, mo tún fẹ́ bi ọ́ ń béèrè.
Máa bi mí, èké ìbí dùn.
Ọ̀rẹ́ mi, ṣé inú kòkò kan ni gbogbo yín ti ń momi láàfin?
Bẹ́ẹ̀ ni, inú kòkò kan gbogbo wa ti ń momi láàfin.
Gbogbo yín?
Bẹ́ẹ̀ ni.
Kòkò kan.
Kòkò kan náà ni.
Ní gbogbo yín ti ń momi.
Kò sì sí nǹkan kan.
Kò sí kankan. Ẹ jẹ́ tí wàá jọ yín lójú ẹ̀yìn ọ̀rẹ́ mi. Àwọn ẹrú bàbá mi, wọ́n tún máa ń ṣàdúrà fún láàfin. Ìyẹn tún kọ́.
Ẹ́ Wọ́n mọ̀ ń ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò sì sí nǹkan kan.
Kò sí kankan.
Àyìnkẹ́. Bàbá rẹ̀ ò sí nǹkan kan, bàbá rẹ̀ dáa. Wo, ó ti yé mi, ọ̀rọ̀ rẹ̀ yé mi. Ẹ wo, ẹ jẹ́ àmú mi sọ.
Èwo lẹ fẹ́ sọ?
Àní ẹ jẹ́ àsọ nǹkan mi.
Kí ló ṣe yín? Ẹ ní sùúrù wa ní pé dáàfin. Kí ló ṣe yín? Bó ló ti ṣe yín báyìí? Ẹ dákun, ẹ rójú ẹ nísìnyí?
Kí la máa ṣe
Ẹ dákun, ẹ gbéra náà, ẹ gbéra dìde.
Ẹ dìde.
Ilé gbéra. Kí la máa ṣe báyìí?
Bó ló
Ẹ ní sùúrù, ẹ mú mọ́ra.
Mo ti ń ṣiṣẹ́ púpọ̀ gan-an.
Ẹ gbéra sókè. Ọmọ bá bó ló ṣe wá ń ṣe yín?
Kí ni ṣe? Inú ọ̀rá lè rìn mọ́.
Ẹ fara yín balẹ̀.
Filẹ̀. Filẹ̀. Ọ̀sáká lórúkọ àpẹ, ẹ̀dà yọ̀yọ̀yọ̀ lórúkọ àpẹ̀jẹ̀, ọ̀sákòkè sákòkè lórúkọ àpẹ̀jẹ̀, àwọn olùkọ́ ṣòwò ń jẹ lájúlé ọ̀run. Ọ̀ gbọ́dọ̀ bá wọn jẹ tọ̀run, tílé ayé nìkan ọmọ jẹ. Torí késekése ní dá láàrin ayé, igi ní dá láàrin ọgbà, tó bá ra odidi ìmọ̀dẹ̀kan ìgbàdàn ní ìgbàkú rẹ̀. Ọba raka ọyá tètè kókó ń bẹ̀, kò gbọ́dọ̀ tá, kò gbọ́dọ̀ ró, kò gbọ́dọ̀ mọ̀nà ẹ̀mí ẹ̀. Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà, ó tún ọ̀pẹ̀sẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹni sùúrù. Ẹ filẹ̀, bóò ni ṣé tí ń yàtọ̀? Ó di dandan kó yàtọ̀. Ọmọ ọba kọ́ yìí, ṣé ọ dá mi mọ̀ dáadáa? Ẹ dúró, ṣé ìtì máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni ìyá wa, tí máa ṣe wọ́n bẹ́ẹ̀. Wọ́n bá kété tó bá ti dé báyìí, tó bá ti lọ kọ́ sí, yóò fi wọ́n lẹ̀ àtúntò.
Yóò tún wá padà. Orí tí ó gbé ni náà ní gbáláwo rẹ́kọ̀ọ́. Èmi ò mọ̀ tẹ́lẹ̀, ká ní mo ti mọ̀ ni, àá ti mọ̀ ń tá a ṣe sí. Àmásìkò tí mo mọ̀ sí náà dáa. Bẹ́ẹ̀ bá ti délé, ẹ sọ fún kábíyèsí. Ká ẹ ní tí èmi bá ti délé, èmi ó ṣèpèsè àwọn àgbò kan, òun ó gbé ránṣẹ́ sí i. Bí n bá ti mu àgbo yìí, kò tún sọ wò mọ́. Èyí tí ń lọ tí ń padà kò ní padà mọ́ láíláí.
Kò tiẹ̀ ní sanwó mọ́. Ẹ rọra gbé, ẹ rọra gbé, ẹ rọra gbé.
Ẹ rọra, ẹ rọra, yóò rìn. Ọ̀kàrẹ̀
Ara yìí ti balẹ̀.
Ẹ ṣé ìyá wa, àwọn tí iná yóò
ẹ o,
Ẹ jẹ́ ká máa bára wa ṣe. Ẹ jẹ́ ká máa bára wa ṣe.
àṣẹ o, àti àánú orí mi.
Bàbá tí ń bára ṣe.
Èèyàn bá rán ọmọ ọlọ́mọ tó bá sunkún báyìí tí ò gbé kó ṣe pamọ́.
Ilé ayé adùn, ilé ayé adùn.
Ẹni ó sunkún ságbárí kò fi pamọ́. Bí ọba wá ní kun yóò padà wá ń kẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo téèyàn bá ṣàǹṣe láyé.
Ẹ jẹ́ ká máa bára wa ṣe.
Mo tún rẹ́ kọ̀ọ̀kan kan lára yín.
Ẹ jẹ́ ká máa bára wa ṣe.
Ẹ lóun jẹ pé fún.
Àṣẹ.
Àdúrà yín jẹ́ ká.
Ìwọ bẹ́ẹ̀ni, ìwé ẹni lọ́sọ̀rọ̀ èmi lọ́jọ́ tó pé kí ni bẹ́ẹ̀ni.
Arẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ni. Àbọ̀ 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 àwọn ìlànà ṣeun àbọ̀ àbọ̀ àbọ̀.
Kábíyèsí.
Adéṣẹwà mi.
Kábíyèsí o.
Á dà fún ẹ.
Kádé pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ àjọ kìíní o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kábíyèsí. Òye kan ni mo rí o.
Ẹ ṣé àwò.
Mo ní kí wọ́n fi tó yín létí. Kábíyèsí, ẹ dákun nítorí Elédùà àtàwọn onílẹ̀. Ẹ ṣọ́ra fáwọn ẹrú yín.
Adéṣẹwà.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ẹrú ló máa ń sọ̀rọ̀ ń pè é kí n ṣọ́ra fún yín.
Òye ni mo rí o. Ẹ ṣọ́ra kó má bàa ṣe yín ní jàǹbá.
Adéṣẹwà, ṣé orí wọn tún pa bórókótó níbi kan tí wọ́n ń ṣèpàdé mi ní àìdá ní àbí báwo?
Kábíyèsí, mi ò rí ohun tó ti ń ṣèpàdé yín o, àmọ́ òye ni mo rí. Kábíyèsí, ẹ ṣọ́ra.
Adéṣẹwà, ṣé orí ohun ẹrú tó ń sọ̀rọ̀ rẹ̀ ń pa yìí? Àá, èyí tó ṣe pé tí n bá wà ń bẹ̀, tí n bá tún sí ń bẹ̀, wọ́n ń ṣojú, wọ́n ń ṣẹ̀yìn mi. Pàápàá jùlọ olórí tó jẹ́ ìyá rẹ̀, ó máa wá ń fún mi ní ìròyìn wọn láàfin mọ́ ṣe ń ṣe. Àmọ́ mi ń kọ́rọ̀ rẹ̀ dànù, mi ní kó dànù. Torí ọ̀rọ̀ ohun ẹrú tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó sọ pé oróye sí yìí, ó ṣe kó jẹ́ pẹ́ lòmíì lòye yẹn mú, mi ní kó dànù, ṣùgbọ́n.
Kábíyèsí.
Adéṣẹwà.
Àmọ́ ẹ ṣáà ṣọ́ra. Ẹ ṣọ́ra o.
Adéṣẹwà mi.
Kábíyèsí.
Ṣẹwà ṣẹwà.
Kábíyèsí.
Ẹrú tó ṣe pé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ló máa ń fẹnu ṣàdúrà fún mi. Láàjì tán bá tají, àdúrà náà ni. Ṣọ́wọn náà máa wá tún wá gbìmọ̀ pọ̀ láti ṣàìdá fún mi. Kò lè jẹ́ bẹ́ẹ̀.
Sí gbogbo àwọn ìgbẹ́ yìí kò wá sẹ́ran ọ̀gbẹ́ mọ́ ń bẹ̀ ni.
Ìyá wa, àwọn ọdẹ tó pa làwa ń wí. Àwọn ọdẹ tí ń fepo ràdí ìbọn ni wọn lè rẹ́ran pa, kì í ṣe bíi tiwa.
Kí ló wá dé? Bá a bá wá padà dágbàlà ìyẹn ààfin, ẹ bá mi pe àwọn ọdẹ kí wọ́n dákun kọ́ bẹ́lùgbẹ́, kí wọ́n pa ọ̀yà tó dáa.
Ẹ babolóye.
Àdìsá
Bí yóò bá fowó ra òye báyìí, á kọ̀ lójú.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀.
Èní rè máa mú jáde tèmi sọ.
Kí má tàn jẹ. Ọjọ́ ń lójú o. Ọjọ́ ń lójú gan.
Ẹ òbí tọkàtà ẹ bá fojú rẹ̀ wáyé.
Aláàrin náà yẹ bá ní. Ewọ náà yẹba yẹba.
Yẹba Ya ó ti dé.
kí ni sí ọ.
Ẹ ǹlẹ́, kú dúró.
Sáàkì. Sáàkì o.
Ẹ rọra o. Ẹ rọra o.
Sáàkì o.
Ooo.
Sáàkì o.
Ẹyin.
Ká má tàn ra wa jẹ. Sórí mo ṣe rí ọ tọkọ fi ẹ̀rín pàdé mi, ọkàn mi sì balẹ̀ wọ̀. Látàárọ̀ òun tí ì jẹun, ṣùgbọ́n mo ṣe rí ọ inú mi sì kùn. Àbí kò yí ọ. Àdìsá, mo rán sí ọ, mo ní kó bá ń sọ fún ọ, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ohun tí mo ń sọ ó ti yí ọ láì fọ̀rọ̀gùn, àbí kò yí ọ.
Bó ṣe ń wò mí láì sọ nǹkan kan rárá, ó yẹ kó mọ̀ pé ọlá ń bẹ lára mi, àwọ̀ ọlá ń bẹ lára mi. Ṣùgbọ́n bí wọ́n náà ṣe wà mí, ọmọ ọlá ni ọ́. Ṣùgbọ́n tá a bá fi ọlá yíra wọn, á dì mọ̀ pé ọlá ń yí wọlé ọ̀la ni. Wọ́n fẹ́ fi ọ́ ṣaya ni o, èmi ìṣẹ̀lẹ̀ tẹ̀yàn wọ́n fi ọ gangan délé ni o, àbí kò yí ọ? Bó ṣe jẹ́nu, bó ṣe jẹ́nu. Sáàkì o, sáàkì o.
Ẹ dákun, ẹ dá lé ń bẹ̀. Ẹ mọ̀ bínú. Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ rán Àdìsá sí mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé Àdìsá ọmọ Balógun ni àbí tó kúrò ní àyìn?
N tó kù àyìn gangan ni.
Tó kúrò ní ìyìn.
Ọmọ Balógun bò. Ọmọ Balógun bò.
Ẹ tún wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yín. Ẹ ní ẹ fẹ́ fi mí ṣaya.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èmi ìparọ́.
Ẹ mọ̀ sí ewu o, ẹ sì róore rò mí. Ẹ wá wò mí sùsù, ẹ sì dá lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ẹ fi mí ṣaya.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọmọ ọlá.
Orí rẹ burú. Orí rẹ burú. Ìwọ ọmọkùnrin Ìsọlá àbí kí ló ń porúkọ rẹ? Ó wò mí látòkèdè lẹ̀. Ìwọ náà máa róore rárá rẹ o. Ó wò wípé o fẹ́ fọlá jiyọ̀, o fẹ́ wá bá ọba jẹ́ orúkọ, fẹ́ bọba jáná. Ìwọ wá sọ lẹ́nu rẹ o wípé ìwọ ò fi mi ṣàyà. Èmi Adénìkẹ́, Adénìkẹ́, ojú rẹ mà rí tó o. Ní ìkíní kíní kan tó rí ọgọ ọgọ bí ohun tí wọ́n ń dẹ̀rù ńlá sí ìwọ. Wá gbọ́ o, wọ́n kọ́kọ́ kìlọ̀ fún ọ. Nígbà tó bá yàlẹ́ sọ pé wọ́n fẹ́ fọlá jiyọ̀, wọ́n sọ wípé Adénìkẹ́ ọmọ bá ń ṣègbéraga. Mo fẹ́ kìlọ̀ fún ọ ni o, lọ́jọ́ tó o bá tún dáṣọ ọrú rẹ̀ sọ̀rọ̀. Ní ọjọ́ tí o bá tún dáṣọ ọrú rẹ̀ sọ̀rọ̀, ọkàndínníyọ̀ ilẹ̀ ó sì ga jù ọ lọ. Mo wá díjú mi báyìí, bí bá ẹ là, bí bá ẹ là, ẹ̀yin ẹ̀sọ́, ẹ̀yin ẹ̀sọ́, ẹ bá fìyà jẹ, ẹ fìyà jẹ, ẹnu ayé.
Olúwa mi ò.
Ìyá jẹ́ bí ẹ̀dẹ́kun, ibo lẹ́wà, ibo lẹ́wà, ibo lẹ́wà ló wà nígbà tó ń ṣẹnu ṣọ̀ṣọ̀ fún mi. Ibo lẹ́wà lẹ́yìn tí àbùkù kọ́ mi.
Olúwa ni a máa pàkúta sí.
Ẹ̀yìn.
Olúwa.
Kí lorúkọ rẹ̀ náà? Arákùnrin tó bá mi sọ̀rọ̀ nísìnyí, kí lorúkọ rẹ̀?
Mi bá sì gbọ́ wọn ò rántí orúkọ tó sọ
Olúwa. Ìṣọ̀lá.
Ìyá
Ẹjẹ́ àlọ́.
Òrìbìtì, kí ló dé tó ń lépa ẹ̀mí bàbá rẹ̀? Sọ́pọ̀ mọ̀tànà ni. Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Sọ́pọ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀ ni. Wo ìwọ fílẹ̀ bí kú ló lóko bí tàkúté ni yóò ṣojú èmi àti Aláàfin. Ohun tí n ó ṣe inú mi ló wà. Òrìbìtì, Òrìbìtì. Ìwọ fílẹ̀ bí kú ló lóko bí tàkúté ni yóò ṣojú èmi àti ẹ̀.
Olórí Adéṣẹwà.
Wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Ẹjọ́ kábíyèsí mo fẹ́ fi sùn.
Adéṣẹwà, torí ìjọ mi a kì í ṣe mọ̀, a lè ràn ẹ́ lọ àárín àwọn èèyàn. Tó bá pòwe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wà wá sọ pé tó tó ṣe bí òwe o.
Kò burú, tó tó ṣe bí òwe o.
Ó wàá rí mi pa, òwe ló máa pa, ò ní pààyàn. Kí ni kábíyèsí ṣe?
Olórí, òye kan ni mo rí sí kábíyèsí. Mo dẹ̀ pé kábíyèsí sí àkíyèsí, ṣùgbọ́n kábíyèsí ò ṣe kankan sí i. Nǹkan tí mo dẹ̀ rí yẹn olórí, ó léwu o, ó léwu o.
Ó léwu.
Bẹ́ẹ̀ ni o.
Ó dẹ̀ pé àkíyèsí kábíyèsí, pé ọ̀dẹ̀ rí nǹkan kan sọ sí.
Wọn ò ṣe kankan sí.
Ó dà, Adéṣẹwà, Ṣebí o rán mi sí kábíyèsí ni?
Olórí. Bẹ́ẹ̀ni.
Èmi àwa jíṣẹ́ ju bí ìwọ gan ṣe fẹ́ lọ, torí kó di bá a gbọ́ la ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lójú ọmọ ẹ̀. Ó ń lo owó tó pa fún mi, àní rí láburú. Ọkọ mi, ṣó ti gbọ́? Kò sàbúrú, dídùn lọ́sàn máa ṣe. Ṣe ọkọ mi, ṣé o ti lọ́dọ̀ ọ̀rẹ́ tí mo sọ pé owó ẹ̀ wá lánàá?
Olórí mi lọ, mi kò mi jáde.
Kábíyèsí, kábíyèsí, Ẹ wò, ẹ má jẹ́ ká pe ọ̀rọ̀ Adéṣẹwà ní ọ̀rọ̀ ọmọdé o.
Olórí mi.
Adéṣẹwà kò sínú ọmọdé, àti pé pàápàá kábíyèsí, àwọn ọmọ tàbí nìsín wọ́n ní ọpọlọ jù wá lọ, wọ́n gbọ́jà wá bí wọ́n lọ. Torí ó ní òun sọ ọ̀rọ̀ kan lójú yín pé ṣùgbọ́n ṣe lẹ̀ wọ́n ọ̀rọ̀ yẹn dànù, tẹ́ ẹ já ọ̀rọ̀ òun mọ́lẹ̀. Ẹ wò kábíyèsí, ẹ ro ọ̀rọ̀ yẹn wò, ẹ dàrú o.
A ní sórí burúkú. Ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Olórí, ó ṣe. Olórí, ṣé o rí ọ̀rọ̀ tó sọ?
Kábíyèsí.
Látìgbà tí Adéṣẹwà tó ti bá mi sọ̀rọ̀ yẹn, òun ni mo ti ń fòye àgbàgbé. Àmọ́ ọmọdé ṣòro tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ lójú rẹ̀. Ìyẹn ni mo ṣe ń fojú inú wò. Àmọ́ lẹ́yìn tó wá kí lẹ́yìn yìí, olórí, alátiṣe a máa ti ṣe.
Ṣé pé ọgbọ́n àgbà lẹ lò fún?
Ọgbọ́n àgbà mo lò fún.
Àgbà ò ní tán lórílẹ̀.
Ọjà sí yẹ̀wò.
Kábíyèsí o, ìyá wa, owó lè forí adé o. Kábíyèsí o, bàbá ń kọ́, ìyálóde gbogbo ilé ń kọ́ o, ṣé ò sí yọnu? Mo rí yín.
Wọ́n ní kí yín o, wọ́n ní ẹ ṣeun púpọ̀. Kábíyèsí ní kí n dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ lórí oore tẹ́ ẹ ṣe fún wa láàfin, lórí ọmọ tẹ́ ẹ bá wa fún ní nǹkan tó dàbí ìgbà tó jẹ́ pẹ̀yìn lẹ fi síbẹ̀ ni, pé ẹ ṣeun o, ẹ ṣeun ọjọ́ ní kí yín dáadáa o. Àwọn ọmọ tí yín náà rà láàánú, àwọn ọmọ yín á rà láàánú o, ìyá wa.
Àṣẹ, àṣẹ,
Torí náà ni kábíyèsí ṣe ní mẹ́rù yìí wá wípé kó lè máa bá yín ṣe gbogbo iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe ní àyìn. Ẹ fẹ́ fọṣọ ni, ẹ fẹ́ gbálẹ̀ ni, ẹrú yìí yóò máa bá yín ṣe. Torí ń tẹ́ ẹ ṣe fún wa ó ya gbogbo èèyàn lẹ́nu. Ọlọ́run á dẹ̀ ràn yín náà ṣe ìyá wa.
àṣẹ o. Ah, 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 ah. Kábíyèsí kò tó yùn. Gbogbo ohun tí kábíyèsí ṣe yìí kò tó yùn. Àwa kọ́ la sí Olódùmarè ló ṣe é. Ẹ dákun, nígbà táwa bá wà nípò àti ṣe bá a bá ṣe, ẹlòmíì ò kúkú ṣe é. Bó bá ti wà nù kádàrá pé ọmọ ọba ò yọ gbádùn, ó di dandan kó gbádùn. Bá a sì ṣe ṣe náà kì í ṣe àwa la mọ̀ ṣe, Olódùmarè ló jẹ́ ó ṣe é ṣe. Àmọ́rọ̀ kábíyèsí náà yé mi. Wọ́n ṣe ní yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ọ̀dà ẹ wá bá ń kí bàbá, ẹni wọ́n ṣe mo dúpẹ́ o, ẹni mo mọ̀ lóore o, ẹládé ó pẹ́ lórí wọn, bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ yọ̀dọ̀ kínní, àṣẹ ó sì pẹ́ lẹ́nu wọn kánrin kéṣe. Ẹni mo dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹlẹ́mi náà wàá yọjú sí wọn, wọ́n wàá dúpẹ́, ẹni wọ́n ṣeun o.
Ẹ ṣé púpọ̀.
Ìyá wa mo dúpẹ́ o.
Ọmọ tí yín náà rà láàánú. Ẹ ṣé púpọ̀.
Àṣẹ,
Wọn ò jíṣẹ́ fún kábíyèsí láàfin o. Ẹ ṣé ìyá ojú òní tì yín o.
ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ rọra ìyá wa o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ǹlẹ́ o ọlọ́mọkùnrin, ọ̀kàrẹ̀, o ṣeun o. Ǹlẹ́ o ọmọbìnrin, kí ló kọ rẹ?
Àdùkẹ́ lorúkọ mi, ìyá wa.
Àdùkẹ́. Sórí múmú wá tí kábíyèsí ní kí wọ́n mú ọ wá sọ́dọ̀ mi ní ààyè, mo kí ọ, o kú oríire. Torí nínú ilé tèmi ní ẹrú ò sí ń bẹ̀ o, kò sẹ́rú rárá rárá bí tí wù tí mo. Àtọmọ tèmi tí mo bí, àtọmọ ọlọ́mọ tí mo gbà tọ́, àtàwọn tí ń ṣiṣẹ́ láyìíká mi pátápátá, ọmọ ni mo fi gbogbo wọn sí. Tó sì jẹ́ pé dídé tí wọn náà dákàtà mi, mo ti dà ọ́ pọ̀ mọ́ ọmọ tọ́. Èmi ò ní mú ọ nímú ẹrú o, bí wọ́n bá ti pera rẹ lẹ́rú o, torí fúnra àdá ní mo pera rẹ lẹ́rú. Mo kí ọ kú oríire. Mọ́ wọlé lọ, àwọn èèyàn rẹ ń bẹ lágbàlá.
Àwa kì í ṣolódì wọn o, àwa kì í ṣolódì wọn, àgùntàn lólòdì lóde, ewúrẹ́ ò lólòdì lọ́jà, àwa la mú bọ̀rọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kẹ́ni tó bínú máa bínú, a ti mọ̀ pé kẹ́ni mà ní ìran tó bí wọn. Àyà mi báyìí sí.
Ẹ tún ti ń lọ.
Àbí?
Amúlùdùn.
Bó bá ń gbọ́ pé àwa wọ̀ kílù mọ̀, àwa wọ̀ lù, mo gbọ́dọ̀ mọ̀.
Ọ̀rọ̀ yìí ò jọ mí lójú. Èmi ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tún sí èbè bẹ́ẹ̀ bá ṣe lọ lẹ́ẹ̀sìn bẹ́ẹ̀ tó ní rí nǹkan mú bọ̀. Àbí?
Lè jẹ́ èmi kò nífẹ̀ẹ́ sí ohun tó sọ yìí. Tó mọ̀ fi lè fi kọrin bọ́ta náà dẹ̀ mi, ó jẹ́ kó mọ̀ pé mo máa wọlé báyìí, ẹ̀rín la máa rí inú ilé yìí.
Kó yá dùn ní o, kó yá dùn ní tèmi náà fẹ́ kó lọ kó mú irú bá lọ́wọ́ báyìí mówó báyìí fún ọ lépè.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa kéde bí ọ̀fẹ́ gbowó báyìí lọ́wọ́ ọkọ yín, ẹ má tù wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ má tù bẹ́ẹ̀ yẹ torí owó èsòwò èsọ̀rọ̀ àti mọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́ àmọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́ dáadáa. Wàá gbọ́ bí mo ṣe ń lọ yìí, nígbà fún ẹ lówó bí bá dé, pa mí dànù, pa mí.
Kí n pa ọ́, kí n pa ọ́, kí n pa ọ́, ń pa ọ́ ní tó bá lọ tó bá dé tó bá mú bọ̀ wàhálà mi gbọ́ mọ́ lọ.
Ẹ ẹ ẹ ẹ amọ̀bìnrin Ó tẹ̀ ti wà lẹ̀ tó ń mí bí eégún nẹ́ẹ̀kù kí ìkọlọ bàbá yìí ṣàdúrà fún.
Kò sí wàhálà, ibi tó ń lọ ọ̀lọ́ láyọ̀, ọ̀bọ̀ láyọ̀, ọ̀rọ̀ owó gbà ń bẹ, ọ̀rọ̀ owó mú délé.
Àṣẹ àwòṣẹ àṣẹ o, ó mà ti ṣe
Tó bá wá mú délé, ọkọ̀ owó fún mi, èmi lọ́ọ́ kó owó fún ọba délé.
àṣẹ wà àṣẹ.
Àmọ́ bó o bá wá dé tó o mú lè rí rẹ̀ sẹ́,
Àmọ́ pé irọ́ ó tó à ń gbọ́ burúkú lẹ́nu àbọ̀ rẹ̀ ẹ kò ní fẹ́ sírú eléyìí o.
bó o bá fún mi ní owó.
Tí bá ti lọ tí bá ti délẹ̀ sẹ́yìn tí wọ́n náà ni mo fi iṣẹ́ sìn gbogbo tí mo ṣe káàkiri mo sáà ni mo fi ń sìn tí bá ti fún ẹ lówó pa mí dànù máa lọ rí máa bọ̀ rí máa fowó wá rí wọ́n rí mo ṣiṣẹ́ sìn. Àwa kì í ṣọlọ́dì wọn o, àwọn tí ń lọ. Àwa kì í ṣọlọ́dì wọn, àgùntàn lóbodè lóde.
Kó o lọ kó o mówó bọ̀ ní o, bó o bá mówó bọ̀.
Àdìsá Àdìsá.
Ẹ mọ̀ jáyé ẹ ṣé ẹ̀rọ gbọ́n yẹn kò tí ì wà lẹ́nu.
Ó kù díẹ̀. Àdìsá, ó di méjì o.
Méjì bíi ibo ẹlẹ́ẹ̀kẹta rèé.
Òótọ́ ni mẹ́ta.
Àwọn tẹ̀ sọ ẹ̀mí ò gbọ́ dáadáa torí bí mo ṣe mẹ́mu yìí ní abẹ́ ewé yìí n kò mọ̀ tí mo wà bóyá mo wà sàlẹ̀ omi mi ò tiẹ̀ mọ̀ kí lẹ sọ ìyẹn lẹ́mu.
Ṣe bẹ́yìn lẹ ní kí n gbẹ́yọ̀ kan fáwọn ọ̀rẹ́ yín kó fi ṣe fàájì.
Kí ló mọ̀ ń ṣe ọkùnrin náà?
Ẹ má bínú, àwọn ọ̀rẹ́ mi tó lọ má bínú, mo ti gbàgbé ni làkàyè mi ló fò ó di mẹ́ta mẹ́ta ń tawó èjì báyìí nítọ̀gbẹ̀rì ẹ sì yọnu ó di mẹ́ta nìyẹn. Ẹ mẹ́mú ẹ mẹ́mú ẹ mẹ́mú. Ẹ tiẹ̀ lẹ́ràn gbẹ́ àbí.
Ó dọ̀là kó tó sẹ́rọ̀ ọ̀gbẹ́.
Kí ló mọ̀ ń ṣe ọgàn náà? Ṣó lè dààmú ni?
Mọ́dà lóòjé tí yóò bá tó yẹ mọ́ ṣe kì í palákàrà.
Ẹ wo bí àtàlákàrà àtòrídùndù mo ní kẹ́ wá jẹ sàárà ẹ̀nà tó wọ̀nú ṣé mo ní kẹ́ mú owó àtààbò èpo wá ẹ mú tẹ̀ tí mú ìkò tí ì tó ẹ gbà sí ẹ wọ́n náà gbà sí
Ó dọ̀la. Àdìsá, èmi ń lọ ọjà lọ́tùnla o.
ẹ lọ́jà ní ọ̀túnla kí láti mú akẹ́ mú agbo ẹni mẹ́ta lásán tẹ́ẹ̀tì mú kankan àwọn dájọ́ mẹ́mú bí àtẹ̀dájọ́ wá bí o àtẹ̀tí mo bá ń bí o ojú wọn ò tí ì pàdé lóràn bí lọ́lọ́dẹ̀ yìí ó máa tó pàdé tó bá pàdé ni a mọ̀ pé o ti yó lòótọ́. Ẹ wo bí gbogbo ẹmu tí bára lọ́wọ́ yín lè ní tí a bá mú bìnàkù tá a bá lọ lé èsòwò lè ní ẹ bá wà torí ẹnu gbẹ mo fẹ́ mẹ́mu ẹmúrẹ́mújẹ mú yìí tá a máa di ọ̀la wẹ̀rẹ̀ máa fún yín lówó.
Ẹ́ Àdìsá, mo jẹ́rìí rẹ̀ mọ̀ sí bá ọ sì wọ̀n báwọn wọ́n sì fún mi lówó láfẹ̀mọ́jú lọ́la. Mo ń jí lọ́jà lọ́la ni.
Ó tán ẹ kò mọ tó máa ń ṣe èyí tó máa ń tajà báyìí ẹ ní ọ̀túnla tó wá dọ̀la.
Mo ṣì wùn ní o, ọ̀la ni mo ń jí lọ́jà o.
Ẹ sì yọnu àtọ̀túnla o àtọ̀la o ànáwó ńlé ni ẹnáwó bí ṣẹ̀kẹ̀rẹ̀ nínú tẹ́ ẹ ní ẹ mú inú ẹ lọ ọjà ṣùgbọ́n máa di àárọ̀ ọ̀la àfẹ̀mọ́júmọ́. Èmi Àdìsá.
Àdìsá o.
Ikú kò ní pa ẹ́, ikú kò ní wá ẹ̀ tì màá bá yín lé màá kó fún yín gbígbà fún yín lówó ẹ̀yẹ kí pa mí.
Àdìsá, mo jẹ́rìí rẹ̀, ìwọ náà sì rìn bẹ́ẹ̀.
Ẹ wo bí ó dà pé ọkọ yóò balẹ̀ rówó tí mo jẹ yín ẹ fún alágbè méjì sí ọkọ yín ló balẹ̀ pé owó tí mo jẹ yín máa fún yín. Onítẹ̀rọ̀ kan bí mi ná gbogbo gbà yín ẹ ti máa fọnú kiri. Ó lọ làwọn fún mi. Ẹ jẹ́ ṣe owó ọ̀la ti dé ọ̀la ti dé.
Kí ló dé? Jókòó, jókòó. Kò sí ìyọnu. O sì dá dúró sí bí òun ronú. Mò ń tómi lójú bí elébò ló ní òsì ìyọnu. Kò sí ìyọnu, o sì dúró sí bí òun ronú. Bó bá mọ̀gbà tí mo ti ń pè ọ́ kí látẹ̀kan, ó sì dúró òun ronú oní òsì nǹkan kan.
Ẹ má bínú ìyá mi, n ò gbọ́ pé ń pè mí o, kí lẹ fẹ́ ń bá yín sọ?
Àbíkẹ́, jókòó. Sọ rántí pé níjọ́ kìíní àná tí kábíyèsí fi ọ ránṣẹ́ sí mi ní ààyè, mo sọ gbólóhùn kan. Mo ní kò sí ẹrú nínú ilé mi, mo ní gbogbo yín ọmọ.
Látijọ́ tó sì ti dé ọ̀dọ̀ mi ní àyìn, n rò pé mo fìyà jẹ ọ́ rí o, n rò pé mo febi pọ́ rí o, n fún ọmọ mi níyẹn jẹ́ kí n fún wọn lẹ́bàá o. Ṣùgbọ́n mo mọ̀ pé bóyá àárò ilé ní ń sọ, torí wọ́n ní bébí bá pọ̀ ọmọ àlejò ní rántí ilé. Tó bá pààrọ̀ àwọn òbí rẹ ní sọ, tó wù ọkọ lọ yọjú sáwọn òbí rẹ, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, ó pè mí ó sọ fún mi ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa, nǹkan kò ṣe mí, àlàáfíà mo wà. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi lọ́dọ̀ àwọn ìyá mi. Bẹ́ẹ̀ fìyà jẹ mí, ẹ sì fi pa mí. Ìyá mi, kò sí nǹkan kan tó ṣe mí. Àlàáfíà mo wà. Kò sí nǹkan kan tó ṣe mí, ìyá wa.
Ìjà tó ṣe báyìí sórí, tó bá yẹ kó wù ọkọ yọjú sáwọn òbí rẹ, tinútinú mi mo fún ọ láàyè kó lọ yọjú sí wọn. Ẹ̀kan tẹ́lẹ̀ àìsọ̀rọ̀ èrò káyọ̀ èrò relé ẹ̀bùdọ̀la, tó bá wù ọ́ níwọ̀n bàgbà tó ti dọ̀mọ́ tó ìṣẹ́yìn, tó bá fẹ́ lọ yọjú sáwọn òbí rẹ, lọ yọjú sí wọn. Inú ilé yìí ó ti di ilé rẹ. Tó bá wù ọ́ láti padà wá, mọ́ padà bọ̀ kó wá bá wa gbé. Tí ò bá sì wù ọ́ láti padà wá, tó bá jẹ́ pé ó wù ọ́ láti jókòó táwọn òbí rẹ lọ́hùn, jókòó tì wọ́n. Gbogbo ìgbà kí ìgbà tó bá ṣe tán, ilẹ̀kùn inú ilé mi ó sílẹ̀ fún ọ, wọlé jáde bó bá sì wù. Tinútinú mi mo fi yọ̀ǹda rẹ. Gbogbo ohun tẹ́mi náà bá sì ní lágbára láti fi ṣèrànlọ́wọ́ fún ọ tó ń bá lọ. Yọjú sáwọn tó bí ọ. Kárí.
Bàbá olóyè, mo tẹ́ ní kí wàá ṣe àti dé báyìí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Kí kò lè bàjẹ́.
Ìjọba lẹ́yìn sí wa.
Ẹ pẹ́ kí Yorùbá ṣàdéhùn ilé ayé yìí kó jẹ́ ṣìkà àdéhùn èèyàn dáadáa wà. Ẹ ní kí n yọjú sí yín, mo ti dé lẹ́sẹ̀ yìí. Ẹ ṣàmínú mi, ẹ ṣe mí lóore.
Àdìsá, nǹkan tí mo máa fi gbádùn rẹ ni pé asọ̀rọ̀sẹ ni ọ́, kò sí lọ́nà ọ̀rọ̀ rẹ. Gbogbo ohun tó bá ti wí báyìí, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
Èmi kẹ̀, èmi ò parọ́. Sẹ́ni àwọn kan wà ní ayé yìí, irọ́ ti pọ̀jù ayé wọn lọ, ṣùgbọ́n àwa àwọn kì í parọ́. Tá bá sọ báyìí, ó jẹ́ máa rí bẹ́ẹ̀.
Èmi náà wàá létò kékeré fún ọ, mo ní fún ọ.
Bàbá olóyè, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún yín. Ṣé ẹ rí ọmọ bàtà ẹ̀ ń wò yìí? Ó wá sọ̀rọ̀ kan fún mi gẹ́gẹ́ bí àwo tá a jọ jẹ́, pé bóun ṣe wà tóun jóbìnrin, òun nífẹ̀ẹ́ sí ọkùnrin mú báyìí, kó ṣe òun báyìí, kó ṣe òun báyìí, kó má sunkún, kó má pariwo, kó má pariwo báyìí, kó má yọ mi lójú báyìí, kó má jábọ́ para para para. Ẹ̀mọ́ á ní ṣé ẹ̀yin náà ṣe ẹ lè gbèrú rẹ̀.
Torí ọ̀rọ̀ tó sọ tó parọ́, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo máa ń fẹ́ kí n kóbìnrin mọ́lẹ̀, kó máa parọ́, kó máa yáta, kó máa pariwo, kó máa pariwo, kó máa pariwo. Inú mi máa dùn. Obìnrin bá ń sunkún, inú mi máa dùn, ìwà máa kanra mọ́.
Bí ẹ ṣí, bí ẹ ṣí, ẹ mo nífẹ̀ẹ́ sí jù, ẹ má dojú tì mí o.
Máa pariwo.
Ó dá àti délẹ̀ sẹ́yìn, ẹ dá wà lóhùn kàmá lọ́lé.
Ẹni tó wá ṣẹlẹ̀ ni pé mo létò fún ọ, ètò kékeré kan ń ṣe fún ọ, mo ti yí ọ. Aláwo.
Ó bàbá. Wọ́n jẹ́ sọ pé máa rí òrè ńlá bàtàbàtà.
Yóò dáa fún ọ. Sórí ètò tí mo sílẹ̀ fún Àdìsá wọn, mo ṣe ní ńlá kan sẹ́gbẹ̀ẹ́ kan, kékeré sẹ́gbẹ̀ẹ́ kékeré ni o gbé wá o, kò yí ọ. Torí ní ńlá tí mo ṣe é lẹ́hun, n ó lọ fi sanwó kòkó mi nísàlẹ̀ odò ni o, àbí kò yí ọ? Ẹ gbéra sọ.
Bàbá olóyè, èmi kò nífẹ̀ẹ́ sí kékeré o. Èmi ò fòrè kékeré ńlá inú ìwà òrè ńlá rè mo fẹ́, òrè tàbùà tàbùà ńlá nìkan gbé fún mi torí pé bùkátà pọ̀ lọ́rùn mi.
Sóòrò oore kékeré tí mo sọ hùn. Àná nà tán owó ni, kékeré bíi ní ńlá ni, àbí òye ọ? Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ọ ni pé ṣé o rẹ́yìn tẹ́ bá ti wà báyìí, ẹ má ṣe bùlàbùlà tẹ́ bá ti rí nǹkan tí ò tó nǹkan o, àbí kò yọ? Eléyìí wàá tó nǹkan, ọ gbádùn rẹ̀ dáadáa. Má ṣe bùlàbùlà, má ṣe filenge filenge o. Lọ bá ń ṣètò ẹ kíá.
Àrẹ̀mú o. Ìyàwó mi ó nífẹ̀ẹ́ sówó jù, ó ní ìgbà tí mo wálé o. Tí wọ́n ní ká gbé wá ṣé wọ́n lè lè ṣé wọ́n lè lè ọjà bò ọjà ọjà mo ti yọ, mo ti tẹ́gbẹ́ yọ, mo ti yọ, mo ti yọ. Ó ní pátákó ẹlẹ́dàá mi, gbogbo rẹ̀ wá ní mi, gbogbo rẹ̀ yé pèpèpè.
Kẹ́nẹ́.
Ó ti tó, ó ti tó, ti sè
Fọwọ́ mi lọ jẹ́jẹ́ ń bọ́ ọjọ́ lórí burúkú òṣì tó ń pa irọ́ tí ò ní bọ́ wáyé jọ́ mi ọ̀hún pé mi sì mọ̀ sọ fún ọ tẹ́lẹ̀ pé ẹni tó bá ti dalẹ̀ báyìí elédùn à ń gbọ́ kò lè dalẹ̀.
kò dálẹ̀.
Wọ́n á ó ti dalẹ̀, ìwọ ń parọ́ kó wọ́n fẹsẹ̀ kọ ẹnu mú bó o lẹ́sẹ̀ bó o ló ṣe dẹnu. Ọdún pàṣírí rẹ̀ òtítù gbogbo ẹ̀ láti gbọ́.
Wọ sọ̀rọ̀ ẹ̀ odidi baálé ilé tó níyàwó ilé tó bọ̀ yàwó tó bọ̀ ọmọ ọwọ́ sọ̀rọ̀ ẹ̀dá gbòdègbà obìnrin kiri inú àbà wọ́n ń parọ́ fèmí oníranù.
Ẹ ṣe bá o, ẹ ṣe bá ṣe mo fẹsẹ̀ kọ o, mo fẹsẹ̀ kọ báyìí gbogbo rẹ̀ wá sí pòlòpòlò. Yé ṣé mo ti dẹ̀rọ̀ ni tí ó bá ṣe bìjì náà ni.
Ewúrẹ́ ni ó ti dàgùntàn.
Ẹni jẹ́lẹ̀ yẹn ní kú rẹ o, bí ẹ̀ bá jẹ́lẹ̀ ìfún mi yẹn ní ìsú rẹ kí wọ́n mọ́ kù lẹ̀ kó fẹsẹ̀ kọ́.
Agbódegbà agbódegbà. Àlọ́
Ó ti dà báyìí tí ó máa ṣèbí bẹ́ẹ̀ rọ ni ṣé o fẹ́ sọ mi dẹ̀rọ̀ fífọ̀ ni o fẹ́ sọ mi dẹ̀rọ̀ fífọ̀ kò bọ̀dá bọ̀.
ọjọ́ jẹ́ ń bọ̀ jẹ́ ń bá ẹ mọ̀. Ọjọ́ jẹ́ ń bọ̀ ọjọ́ dáadáa kẹ́nu rẹ̀ ó bọ̀.
Ẹnu mi ti ṣe, ẹnu mi kò tí ì ṣe báyìí.
Kò tí ì bọ̀, ó ẹsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní jẹ́ ń bọ̀ ọjọ́ sí.
Ṣé kò sí mọ́?
Ọ̀
Ẹ ó dà, ẹ ó dà, ṣé o máa bá mi jó?
ń bọ̀ ọjọ́ dáadáa.
Ẹ ó dà.
Tó o bá lọ.
Adéṣẹwà, sórí ó mọ̀ pé mi ò fẹ́ kí o fẹ́ ṣe nǹkan kan kó má lè ṣe. Ó mọ̀ pé ìyẹn ni mo máa ń wà. Bí mi ìdẹ̀ ṣe fẹ́ náà ni kábíyèsí ò fẹ́, àmọ́ ibi tó ní ń lọ yìí kò wù mí kó lọ. Àmọ́ bó ṣe wá ń ṣojú tójú ẹ ti korò lágbárí yìí tó ti di wípé ìdùnnú kò fẹ́ fi bẹ́ẹ̀ fi taratara sínú ọ̀rọ̀ tó wà lẹ̀, ó ní ò fẹ́ yé mi. Àmọ́ nǹkan tí màá sọ ni pé mi fẹ́ kí kábíyèsí mọ̀ pé kúrò ní ààfin, kó o lé àlọ́bi tó máa lọ pápápá, kó o dẹ̀ padà wọlé, kó má mọ̀ pé o tẹ̀ jáde rárá. Nǹkan tèmi fẹ́ nìyẹn, kó wá ṣíra kó tètè lọ kíákíá kíá. Kábíyèsí,
Àdà fún
Kábíyèsí.
kábíyèsí o, kábíyèsí o.
àdà fún orí adé àgbè ọ, orí adé àgbè ọ.
Kábíyèsí o.
Kábíyèsí o. Adéṣẹwà,
Kábíyèsí.
Adéṣẹwà ọmọ ọba,
Kábíyèsí.
èmi ní í ṣe ọ̀gàngàn náà. Èmi rẹ mo ti máa ń kìlọ̀ fún ọ pé tó bá fẹ́ rìde ìta tàbí fẹ́ gba fẹ́fẹ́ fẹ́ gbatẹ́gùn lọ, kó o má máa bá nìkan jáde. Ẹ̀ṣọ́ ń bẹ láàfin. Ó mọ̀ pé méjì ni gbogbo bí wọ́n ṣe rò kò sí ọ̀sán ọ̀kan mẹ́wàá wà ẹ́ jọ ọkọ mi. Mo ti gbọ́, mo sọ fún ọ, mo ń pọ̀ mọ́ ẹ̀ṣọ́, ó sì jọ lọ́lọ́, mo ṣe fẹ́ nìyẹn.
Kábíyèsí.
Gbẹ́gúdè.
Kábíyèsí.
Kábíyèsí o. Á dà fún ọ.
Kábíyèsí, ìgbà tí mi ṣe kọ́ fúnra.
Gbẹ́gúdè. Ń fọ́n ṣe kàn ṣe nísìnyí. Adéṣẹwà ló dúró yìí, ó fẹ́ jáde lọ, àmọ́ ibi tó gbé ń lọ òun mi ò fẹ́ kó ṣáájú rẹ débẹ̀. Mi ò fẹ́ kó ṣáájú rẹ wọlé padà sáàfin. Tó o bá rí eṣinṣin lọ́nà, Gbẹ́gúdè, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Kí wọ́n fi ṣí dà.
Kábíyèsí.
Ó ní iṣẹ́ méjì tán lọ ṣe o. Nǹkan tí ìbá ṣe Adéṣẹwà mi kó yá forí rọ. Kò sí nǹkan tẹ́rù wà fún tí ikú ti bà pọ̀ ọmọba kó yá máa mẹ́rù lọ ni. Adéṣẹwà ọkọ mi, alọ́bọ̀ alọ́bọ̀. Adétán. Adétán.
Ìyá, ẹ̀yin ọ̀rẹ́ mi, àwa mọ̀ lọ. A máa ń ṣọ̀rẹ́ rò káyọ̀, ó yá wa mọ̀ lọ.
Adéṣẹwà ọ̀rẹ́ mi, gbogbo ìgbà báyìí ni wà rẹ ó mọ ń dá mi lọ́rùn torí pé òtútù bákan náà ló sì rẹwà, ó ní gbéraga. Kò sẹ́ni tó lè mọ̀ wípé ọmọ ọba ìlú kan ní o. Ó fòdìdí ìlú yín lẹ̀, ó wàá wò wá níbí, ó tiẹ̀ wo wípé àwò jẹ́ nǹkan kan. Ṣé bí wọ́n tiẹ̀ mọ̀ wípé ilé ọlá níyọnu ni?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ilé ọlá níyọ̀nù. Ṣùgbọ́n bí tọ̀rẹ́ wa ikọ́, ọmọ ọba Adéṣẹwà, ọjọ́ mi lójú. Ẹ mélòó gan-an làwa méjèèjì ti wá wá sáfẹ́.
Àbí?
Ọ nífẹ̀ẹ́ wa pọ̀ o, ọ sì wá gbéra rẹ, ọ gbéra rẹ látàfin, ọ wàá wò wá. Kò sí gan-an. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹni bá fẹ́ kí ilé ọlá yọ̀ lẹ́nu nìyẹn o. Ṣé ń gbọ́ mi báwọn? Nítorí wípé ọ̀tọ̀ ni wà, ọ̀tọ̀ ní ilé ọlá. Èmi Adéṣẹwà, ìwà tó lè dùn wá fún mi, ọmọ àlè mímọ̀ wù ú. Mi ò torí ọlá wùwà o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ tí ẹ rí ìwà rẹ gan-an ló ń wù. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò sì wù mí kí n fi yín lẹ̀.
Ìṣe ló dàbí èpè kọ́ ọmọ lọ mọ́.
Ojú ro mí.
Ojú ń là wá kan.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé.
Adéṣẹwà, dákun mọ́ jìnnà sí wa o, mọ́ jìnnà sí wa o, mọ́ fojú wọ́nà o, àá ní pàdé ayọ̀.
Ọ̀rẹ́ mi, bákí bàbí rẹ o. Ọ̀rẹ́ mi, ẹ ṣé o, ọ̀rẹ́ mi.
Ṣe nǹkan mi kò ní yí padà o. Ẹ̀yin méjèèjì ẹ padà sáàfin.
Àmọ́ ìyá wa, kábíyèsí ló pa wá láṣẹ pé gbogbo ibi tẹ́ bá ti ń lọ a gbọ́dọ̀ máa tẹ̀lé yín.
Kábíyèsí pàṣẹ, èmi wá pa á láṣẹ báyìí, ẹ̀yin méjèèjì ẹ padà sáàfin.
Ìtànà ká padà sáàfin.
Adéṣèwà ló bá wí.
Wo Òríbítí, báyìí ní ṣe nǹkan mi kò ní yí padà, ẹ padà sáàfin.
Àyìnlá má lọ ń pa àlùyá lọ.
Ayé kò tọ́.
Ìyá wa.
Jámọ́ lọ.
Ìràwé kì í dájọ́ lẹ̀, ó sókè.
Òní lọ́jọ́ pé.
Bàbá mi, bàbá mi, bàbá mi, kábíyèsí, kábíyèsí, ah! Òríbísí.
Ìtànà.
Ìwọ, ìwọ, ṣé ẹ kò jẹ́ wọ? Ṣé ẹ kò jẹ́ ìwọ?
Òyí ẹnì, ìwọ ọmọ pẹ́pẹ́ tá a bá fi wín kàrà fi san.
Bẹ́ẹ̀ni, ṣé wọn mọ̀ wípé ọ̀rọ̀ tí bàbá ẹ̀ dá wa, òun làwọn náà dá padà fún ni. Aláàdá kí wọ́n ti bọ́ọ̀dẹ̀. Àpẹẹrẹ lẹ́gùn kò ló ń gbé kiri.
Adúkẹ́! Yé! Ah! Mo ríre o. Adúkẹ́ sí bọ́ọ̀dẹ̀ ogun ti dẹ́nu mọ́rọ́gọ̀. Adúkẹ́!
Ìyá Àdùkẹ́, àti débọ̀ lálejò nù.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀yin bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ ẹ dákun.
Kádàkùn ẹ̀yìn káyìsọ̀rọ̀ òòrí ànífẹ́ lè ṣe nǹkan kan. Wá wo ò ní wàhálà bíi ti wò mọ́ o. Ìwọ sáǹsó lọ́dọ̀ bàbá mi kó lọ jẹ́ kan lára àwọn ẹrú bàbá mi. Lọ́wọ́ bá tán.
Èmi ò tẹ̀lé yín o. Kí ló dé náà? Ṣọ́ra ń ṣèràn mi ni. Ẹ náà lọ pọkọ mi, ẹ tí wàá ní Kẹ́mi wá lọ dẹ̀rẹ́, mi ò lè dẹ́rù o. Bí ẹ wá kú síbi táṣọ rẹ wà, èmi ò lọ bí kankan, ń tẹ̀lé yín.
Káyìsọ̀rọ̀ àbẹ̀rẹ̀ nǹkan báyìí, eléyìí fẹ́ kú bí aṣọ rẹ̀ rárá. Wo dákun, nǹkan kò ní sí ọjà yìí. Ìwọ dúró lè ajẹ́ gbogbo òkó wọ́n dẹ́rù nṣó dáná àwọn òjò. Ò ní kú dà orí ẹ̀ burú. Wọ́n á dá fún ìyàwó àgbà bàbá rẹ lọ́wọ́.
Bàbá mi, kábíyèsí, kábíyèsí, mo lè sọ fún yín o, kábíyèsí, mo wí fún yín tó.
Ẹ wò ní báyìí kóníkálukú wa ẹ jẹ́ ká lọ túnra mú o. Ọlọ́run ti yọ wá lóko ẹrú, kóníkálukú wa padà sí ẹ. Mo sì gbà aládùúrà yìí pé àtìrandíran wa kò tún ní ṣẹrú.